Ọlọ́kadà ó ti lọ́wọ́n lè ṣe.
Ẹ
Wọ́n ti sáàkì ẹ̀.
Òun lè máa lọ. Ẹ̀yin mélòó lẹ máa ń kó? Ẹ ní sọ púpọ̀. Ẹ̀yin fúnra yín náà lè máa ṣe ra yín. Ẹ̀yin máa ṣe ra yín.
Ah, sáwà làwọn máa ṣe dé. Wọ́n ní yàrá rẹ̀ níbi.
Ẹ kó jáde, ẹ wò àwọn nǹkan báyìí ní sí. Ẹ ṣe káàpù yín.
Ẹ wọ́n ti fẹ́ sọ.
Yọ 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 yọ. Ibi tán. Ẹ ṣúọ̀. Má ṣáàjì mi bá àwọn kan lára yín. Ṣe ṣúọ̀? Kò sí mọ́. Bàbá, ṣe ti rí fíìmù tó ń ṣẹlẹ̀?
Mo rí o. Mo rí o.
Ṣe ti rí bóyá rí?
Mo rí o.
Ṣẹ̀ṣẹ̀ dìde. Ẹ fẹ́ lọlé náà bẹ́ẹ̀ lọlé. Ṣe gbọ́n sí ẹ, gbogbo yín máa kó lẹ̀ ní ẹ̀ ní kó jáde mọ́.
Ọlọ́run jẹ́ òní jẹ́.
Kí ọmọ yìí ti lọ.
Wọ́n ní èṣù.
Ẹ mọ̀ kó ní ọ̀rọ̀ ẹlẹ́yà báyìí.
Tó jọra wọn ni.
Ẹ wá oko orí yín. Ó yá, ẹ ṣe sílẹ̀.